Assalamu alaikum warahmatullahi wabarakatuh. Mo kí wa kíkí tọ́lá àti kíkí tọ́lá. Àkọ́kọ́ náà, kí n tó bẹ̀rẹ̀ ọ̀rọ̀ mi, gbogbo àwọn bàbá pátápátá, gbogbo àwọn bàbá yẹn pátápátá, bẹ́ẹ̀ ṣe mọ̀ yẹn àti bó ṣe yé àwa náà mọ̀ yẹn, tí wọ́n gbé iṣẹ́ ẹ̀sìn dání, tí wọ́n gbé iṣẹ́ pé kí a máa kọ́ ọmọ kéwú, tí wọ́n gbé dání. Ọlọ́run bá wa ṣe dáadáa fún gbogbo wọn. Ìkàlẹ̀ wọn tó ń bẹ lóde tèní bí ò ṣe parẹ́ òun, Ọlọ́run má jẹ́ ó parẹ́ títí láéláé. Lórí Maulana Sheikh Adam Abdullahi Al-Ilory As-Sudani, tí wọ́n jẹ́ àáfàá àgbà fún gbogbo ilẹ̀ Yorùbá. Ọlọ́run jọ̀ọ́, bàbá wa Sheikh Adam, Ọlọ́run bá wa dẹ ilẹ̀ rí fún wọn. Wọ́n jẹ́ kí ààyè wọn, Ọlọ́run má jẹ́ ó parun. Ọlá Al-Qur'an. Now, ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí, gbogbo ibi tó bá bọ́ sí, mo fẹ́ kẹ́ ẹ dákun. Bẹ́ẹ̀ ṣe máa ń bá mi fi etí ìfẹ́ gbọ́ yẹn, ẹ bá ń fi etí ìfẹ́ gbọ́. Fídíò tí mo wò nípa àáfàá ìmáàmù Ògbómọ̀ṣọ́, mudhikun jiddan, kò pani ní ẹkún o, ṣùgbọ́n ó pa mi ní ẹ̀rín púpọ̀. So yóò wá máa wá wo level of understanding ìmáàmù náà wípé, àṣé bá tiẹ̀ ṣe ń wo àáfàá yìí tẹ́lẹ̀, ṣé kò tó bẹ́ẹ̀, látara àlàyé tá a fẹ́ sọ lé lórí. Àkọ́kọ́ nínú ẹ̀kọ́ tá a kọ́ ní ìsàlẹ̀ níbí báyìí tí àáfàá wa ìmáàmù Ṣáfi'í tó sọ, ó ní fàídà nataqta fala takun mikthara. Tó bá fẹ́ máa sọ̀rọ̀, má máa jẹ́ ọlọ́pọ̀lọpọ̀ ọ̀rọ̀ jù, máa try láti máa listen to the others. So n táwọn ẹlòmíì náà bá sọ, máa gbọ́. Bóyá tíwọ náà bá tún gbọ́ yẹn náà, wàá fi kún nǹkan tíwọ náà fẹ́ ṣe. Tí wọ́n bá fẹ́ ṣe project ní university, and I think ìmáàmù Ògbómọ̀ṣọ́ yìí náà ti pass through nǹkan tí mo fẹ́ sọ yìí. Ò ń ṣe ọgbọ́n orí ti ẹnìkan, ò ń ṣe ọ̀rọ̀ ti ẹnìkan ló máa kó sínú project. Wàá lọ mú ọ̀rọ̀ àwọn ẹlòmíì táwọn náà ti ṣerú nǹkan bẹ́ẹ̀, wàá wá kó gbogbo ẹ̀ papọ̀. Ìyẹn lèèyàn fi ń padà di ọ̀jọ̀gbọ́n èèyàn. Sọ̀rọ̀ mi yé bẹ́ẹ̀ yẹn? So now, nínú ọ̀rọ̀ àfáà wa Baba Zaidi Zaruj, òun náà sọ àwọn ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀. Ó ní rubama salima miktharun aw ukila lahu ithar. Ẹni tó bá ti jẹ́ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ jù, ayé ò mọ̀ tètè máa rí, wọ́n mọ̀ rí àṣìṣe ẹ̀ púpọ̀. Now, ibi tí mo wá fẹ́ lọ rèé gangan, mi ò fẹ́ kọ́rọ̀ yẹn ó pọ̀ jù. Ìmáàmù Ògbómọ̀ṣọ́ ń sọ wípé ẹni bá jáde tánàwí, ó dà gẹ́gẹ́ bí ẹni tó jáde secondary school ni. Fine, it is truth, òdodo ọ̀rọ̀ ni, kò jù bẹ́ẹ̀ lọ lóòótọ́. Ṣùgbọ́n a lè fi àlùbáríkà kíó, a lè fi wéwèé láéláé. Àwọn Sheikh Adam yẹn, rahimahullah, wọn kà tó sánàwí o. Àwọn àfáà tiwa tó tiẹ̀ kó àwa, ṣàádà rọ́bíà ni wọ́n ní. Ẹlòmíì ò tiẹ̀ tún ní gan nínú àwọn àfáà tó kọ́ wa, tí wọ́n sì mọ̀ wọ́n, tí wọ́n sì jíṣẹ́ Ọlọ́run káàkiri àgbáńláyé. Ẹni tẹ́nìkan wá sọ pé Sheikh Adam láyé ìgbà yẹn, sànàwí ò tí ì dé, ebi school sá tó dáa táwọn bàbá yẹn náà ń kà ń gbà yẹn, táwọn náà máa ń kà, tó jẹ́ pé equivalent with ṣàádà sànàwí ti jàmí nísìn. Bó ṣe rí ńgbà yẹn náà lórí ìsìn. Àwọn bàbá yẹn, secondary school tí wọ́n kà ń gbà yẹn, àá fi wé déédéé ẹni tó ní degree holder nísìn. Ṣùgbọ́n àṣeyọrí táwọn ń produce jáde, àwọn tó jáde secondary school gbà yẹn, àwọn tó ní degree holder tó ní pẹ̀lú professorship yìí náà, ẹ̀ rí ṣe o. Alhamdulillahi pé àwa náà ń ṣe novice nínú ọ̀rọ̀ tá à ń sọ yìí. Ọlọ́run ní káwa náà ká tẹ̀síwájú. Ṣùgbọ́n point of correction, kí ìmáàmù Ògbómọ̀ṣọ́ kó ṣàtúnṣe ọ̀rọ̀ yìí o. Ẹni tó jáde ṣáádà sánàwí, ṣáádà ńlá ni. Kódà béèyàn bá ní ṣáádà sánàwí, tọ́nà bá ní kó rí nǹkan tó yẹ kó rí mú bẹ́ẹ̀, ẹni tó lọ jámíà yóò dé, yóò tún wá tọ́ kí yóò tẹ̀ tíra kí síwájú ni. Ìmáàmù Ògbómọ̀ṣọ́ yìí, dókítà kan tí ní dárúkọ wọn nílùú kan, àwọn náà sọ́njọ́ kan náà rọ̀ wọn wípé ìmáàmù kan, àfáà kan níbẹ̀ l'Ógbómọ̀ṣọ́ wọn tí ń tún nǹkan ṣe, kéwúre ò sì pọ̀. Èyí fi kàbùkù rẹ o, èyí ń pọ́n lé ni. Àwa náà la sì mọ̀ lóòótọ́ pé kéwú ni yóò pọ̀, tá a mọ̀ dáadáa lóòótọ́, ṣùgbọ́n ṣàhádà lẹ́ni. Kí ẹ wá ní ṣàhádà PhD, Kó ní lọ́wọ́ kò túmọ̀ sí pé ó lè defend PhD ẹ̀ yẹn o, kò túmọ̀ sí pé ó nímọ̀ nǹkan tí kinní yẹn kó sínú o. So ẹ dákun torí Ọlọ́run, ẹ jẹ́ á máa ṣọ́ra. Ṣáádà sánàwí téèyàn bá ní ó tó jẹ, kódà ṣáádà ìdádí rọ́bíà, wàlọ́hì ó tó jẹ, tí ò bá ti kọjá ìyá ara rẹ̀, tó bá ti jẹ́ pé àlùkùránì ló gbé dání, ó fẹ́ máa kọ́yàn nínú àlùkùránì. Kódà téèyàn bá mọ lẹ́nìkan tó jẹ́ wípé kò mọ̀ ju àlùkùránì yẹn lọ, àlùkùránì nìkan, ah, odidi ìmọ̀ ńlá ni tó mọ̀ bó ṣe yẹ kó mọ̀, kò ń ṣe àlùkùránì ọlọ́bẹ̀ yọ irọ́ lásán o, tó mọ̀ àlùkùránì tó lè ká dáadáa, tó sì lè fi kọ́ ọmọ. Kí lóò Ànábì sọ fún wa? Ó ní khairun nas man ta'allama al-Qur'ana wa 'allamahu. Ẹni tó dáa jù nù yín, òun náà lẹni tó ń kọ́ àlùkùránì, tó mọ̀, tó sì tún kọ́ àwọn èèyàn. Ànábì ò dárúkọ ẹni tó ní PhD holder, kò dárúkọ ẹni tó ní master, kò dárúkọ ẹni tó ní professor. Tó ti yé? Ẹja dákun torí Ọlọ́run, ẹja ṣàtúnṣe ọ̀rọ̀ yìí o, kí ẹ má jẹ́ kí kéwú kó sú àwọn èèyàn, kí ẹ sì má jẹ́ kí àwọn èèyàn tàtàrà yín kí wọ́n ṣe Ọlọ́run abẹ́ Ọlọ́run bàrẹ̀ kí ọlá bẹ́ẹ̀ ti sọ̀hún. Èmi nígbàgbọ́ wípé àṣìsọ ni, ṣùgbọ́n Ọlọ́run ó tún gbogbo wa ṣe níbi tàbákù sí. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun alal mursalin.